Alájà Mẹ̀múnà Ọlọ́ládé mi Àdùfẹ́. Ọmọ Asáde aya Haruna mi Àdùfẹ́ yèyé bọ́ba gùn wá tìlú Ìláró òkú ọdún. Ó kú ọdún o, ó kú ìyèdún o. Mọ́mí, ẹ kú ọdún, ẹ kú ìyèdún o. Onínúure oníwàre, oníṣẹ́re o, àbínú funfun. Ọlọ́ládé ọmọ Asáde Àdùfẹ́ mi, Alájà Chief Mrs Mẹ̀múnà mi, aya Haruna, òkú ọdún. Bó ṣe ń ṣe fónílé ló ń ṣe fàlejò sí, aṣọre fún tọ̀tún kí tòsì má mọ̀. Alájà lónìí yẹn, òkú ọdún, òkú ìyèdún o. Ọmọ Asáde aya Haruna mi Àdùfẹ́ yèyé bọ́ba gùn wá tìlú Ìláró òkú ọdún. Bá ṣe ń rojọ́ ẹni bí bàbá rojọ́ ẹni rere kò lè wọ̀. Orí tó ti jẹpo tó ti jẹyọ̀ rẹ kò ní í fẹ́ kó kú. Ìmọ̀ ọ̀tá rẹ kò ní ṣe lórí rẹ. Alájà Wàdóyè ṣe fàlejò, ó ṣe fónílé, ó ṣe fàlejò, ó ṣe fónílé. Ọmọ Asáde ṣe fàlejò, ó tún ṣe fónílé, ó ṣe fàlejò, ó ṣe fónílé. Ẹnìkan ò ṣe burúkú kó fi gbẹ̀san re, ohun tó ṣe lòún jẹ́. Ó ṣe fàlejò, ó ṣe fónílé. Aláàjì Wàlíù ọmọ Asáde ó ní kí n kí ẹ. Ó ṣe fàlejò, ó ṣe fónílé. Ìláró ti yá
nílé Àdùfẹ́ mi.
Ẹ jẹ́ kájọ débẹ̀.
Nílé Ọlọ́ládé yèyé bọ́ba gùwà orí jẹ́ òpẹ́.
Irun lóye orí olórí ire èèyàn ní ti ń wù o. Àṣé orí ní gbè ní tá a fi dádé owó, orí ní gbè ní tá a fi tẹ̀pá lẹ̀kẹ̀, orí ní gbè ní tá a fi lo mọ́sàájì aṣọba tí kọ́ná yanranyanran. Alájà Chief Mrs Mẹ̀múnà Àdùfẹ́mi Ọlọ́ládé ọmọ Asáde. Orí ní kẹ́ni má ní ṣe bóògùn ní orí ni. Orí ló gbé ọdẹ kò tọ́ wà yìí o. Yèyé bọ́ba gún wa. Ọmọ bí olórí gbéyan rí nbàrẹ̀ yan tèmi. Àdùfẹ́ àṣebì kan náà lágbéyan rí o. Kádàrá ò papọ̀ ni. Àkúnlẹ̀yìn làdáyébá adélé ayé tán lójú kan ni. Happy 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 birthday to you o. Ọlọ́ládé aya Haruna. Aya Wàdóyè sámọ̀ gbọ́rọ̀ lẹ́nu bàbá ọmọ. Jẹ́nsì afẹsẹ̀ kan délé bàbá rẹ̀ torílé bàbá ni mọ̀kímọ̀ gbèsè yà o. Ọmọ aládìí ẹ̀gùn ọmọ aforosinba ọmọ àníwọ̀ máa lọ́sọ tó fi wèé sí pàjèjì o. Tó mú tọdún ní sẹ̀gbẹ́ bí àkọsù. Ìwọ fún mi lébò tòrò kémi fún ọ lébò tó bí o. Ṣebí ìwọ tí wọ́n gbé wá ni wọ́n fúnra wọn jẹ. Ọmọ àríbíjó lẹ̀ tún jẹ́ o. Ọmọ àríbíjó kẹ̀kẹ́ òkun. Ọ̀pá kò pa wìnìwìnì. Àríbíjó pàkọ̀tàn ọbẹ̀ òrílé gbé. Ọmọ ṣe yóò ṣe. Ọmọ àmọ̀ yóò ṣe. Ọmọ ṣe yóò ṣẹ́kù sínú. Alájà Mẹ̀múnà Àdùfẹ́ mi Ọlọ́ládé ọmọ Sáde. Oṣù lákẹ̀sán tún ní o. Ọmọ ọlọ́kọ̀ títàn yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ lójú omi. A kì í gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù, a kì í gbowó ọkọ̀ lọ́wọ́ Akẹ̀sán bàbá tó bí i lọ́mọ. Ẹni bá gbowó ọkọ̀ lọ́wọ́ Akẹ̀sán, onítọ̀hún akọ́pa kájà á sì gbọ̀nà ọ̀run lọ. Àdùfẹ́ Ọlọ́ládé ọmọ olúńlá nìyí o. Ọmọ àgbódèrè. Ọmọ mòròmòrò. Aṣọ ọ̀pá méje ọmọ aláṣọ ọ̀pá. Yèyé bọ́ba gún wa o. Èyí tí ń dún sọ̀rọ̀sọ̀rọ̀. Èyí tó ṣẹ́kù láṣọ Akẹ̀sán. Èyí tó ṣẹ́kù láṣọ bàbá yín o. Ó mọ̀mọ́ tọmọlúàbí dàbòrà bí aṣọ. Alájà Mẹ̀múnà Ọlọ́ládé. Owó yẹlé tún ní o. Ọmọ owó yẹlé ògún yẹ̀dé. Ó tòsí oyọ́mọ èèyàn. Ọmọ olùsí ṣubú lọ́jà bẹ̀rírin. Ọmọ olówó ṣubú ariwo ta. Àdùfẹ́ Ọlọ́ládé jẹ́ǹsì àfẹsẹ̀ kan délé yèyé rẹ̀. Ọmọ sàdásá ni wọ́n o nílé yèyé rẹ̀. Ọmọ onígẹ̀lẹ̀dẹ́ ilé ìbára. Ọmọ onílẹ̀. Àwọn lọ́mọ òbúrònú tó fi mọ̀ràn jóye o. Ọmọ alálẹ̀ abẹ̀rín lẹ́nu. Àwọn lọ́mọ ọ̀rọ̀jú kákáká tó fi ra rẹ̀ túnlẹ̀ ṣe. Àdùfẹ́ nílé yèyé rẹ̀ ni. Àwọn lọ́mọ onílù kan gẹ́gẹ́ ti gẹ́. Àwọn lọ́mọ onílù kan gẹ́gẹ́ ti gẹ́. Onílù kan ìlù kan. Èyí tí bàbá wọn fàwọ̀ ẹkún ṣe. Ọmọ ẹrú ọ̀gbọ́dọ̀ jó ọlọ́mọ ní bá wọn jójó bẹ́ẹ̀. Happy birthday to you o. Alájà Chief Mẹ̀múnà. Ìlàrú ọ̀gọ̀ngàn ni o. Ọmọ amújẹmúta, ọmọ òrónà, ọmọ yàlà. Ọmọ bílẹ̀ bá gbàjèjì tí ọba gbò nílé ńkọ́ o. Ọmọ bọ́pẹ́ títí orí a máa sún ní ṣe ìmọ̀dún nìyí ọmọ ẹlẹ́rìn mọ́sà. Ara òwe ara àmọ́lẹ̀yọ̀ ẹlẹ́yọ̀ máa jòrí. Ọmọ ayọ́ tí bí ẹni yí kò tu ẹnu. Ìmọ̀dú ọgbọ́n ẹnìkan sọ̀rọ̀ ìmọ̀ràn ẹnìkan ọjọ́ bọ̀rọ̀. Ọmọ ìmọ̀ràn kan ìmọ̀ràn kan. Tọ́mọ ẹnìkan gbà lọ́jọ́ ọjọ́ sí orí asán lọ́jà sí. Ọmọ asán ńlá mú gbọ̀rẹ́. Ọmọ Báńkọ́lé Àgàbí àwọn. Happy birthday to you o. Ti ṣèyí wá sàmọ́dún lágbára Ọlọ́run ọba. Sẹ́ni méjì tó ní kí n mọ̀ kí ẹ kú ọdún. Bí kì í ṣàbúrò rẹ̀ Aláàjì Wàlíù ọmọ Asáde. Ó ní wàá ṣe lógúnlógún, wàá ṣe nígbànígbà. Ìgbọ́dún ọdún kan ni. Èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. Àdùfẹ́ Ọlọ́ládé ó ti jẹ́ bẹ́ẹ̀.